Hand. If you love Shina music, let us laugh. If you love Shina music, I really want to show. If you love Shina music, let us dance. Oh yeah, no. And you see baby, baby. God. Honestly, I love you.
Chairman, chairman, tẹ́ bá fẹ́ sún síwájú, ẹ jẹ́ máa bẹ̀rẹ̀.
I love you so much. I love you. Osun people, you are the best. Osun people, Osun people, Osun people. Àtúrò gègé bọ́ọ̀gì máa jẹ́ o. Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, bọ́ọ̀gì mi ò gbé o. There is no way tí máa fi wà lọ́sùn tí mi ní rántí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, Ìmọ̀lẹ̀, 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 Ìmọ̀lẹ̀. Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yí bàbá orí Ìmọ́lẹ̀ nìyẹn yé. Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yí bàbá yé. Àsìkò àwa yóò tù rèé o, ẹ̀yẹ bí wa ọ̀ṣọ́. You know why Origin? Origin is the only, only beer